Tí.
Mi ò pẹ́ fẹ́ sórí burúkú. Kí ni dé? Kí ni ṣẹlẹ̀?
Kí ni dé? Kí ni ṣẹlẹ̀? Bí gbàtà ti program brain yẹn.
Ẹrúkú ti tàjòdè. Àwọn ọba kí ni mo ń fà ajá mo ti dé ká ẹ mọ́ gó gàgà.
Àwa jẹ́ ẹni òkùnkùn ó ṣe ṣàánú àwa tó kù tó jẹ́ pàṣẹ ní òkùnkùn. Kí ló dé tó raná?
Mọ̀kọ́ nìyẹn ni.
Wọ́n jọ ẹni tí wọ́n ń dáwó fún ẹ rí pé wọn ò jọ ẹni tó gbádùn ni.
Mo rò pé ó ṣí èrè pé kó gbógun ìdílé kù, mo rò pé ó ti ya wèrè ń kọ́lọ́kọ́lọ́.
Wàhálà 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 ṣẹ́jà wẹ̀rẹ̀ ju mi lónìí.
Tálẹ́ ní táyé ẹ̀ fẹ́ bàjẹ́ tó fẹ́ gbé gbìn tó bu omi mi. Fẹ́ẹ̀kì nìyẹn sọ original.
Gbọ́ èpè tó o ṣẹ́ fún kọ́ parẹ́.
Ṣé rájárájá mi ò ti ra dìgbòlugi báyìí?
Èmi dìgbòlugi.
Ẹyin ọwọ́ ọgbà suspect.
Níbo ló ti gbà?
Ìgboro létí sálá.
Sẹ́ńbì àwọn tẹ́ ti ń fọṣọ. Olórí burúkú bàbá ńlá bàbá yín òjò pàgọ́ tó jò pa káàkiri. Kọ̀ máa nìkan máa wálé tẹ̀.
Yábà mo ti máa ń ráwọn báàgì tó.
Olúwa ti ṣẹ́gun ayé.
Kí ló dé tẹ́ ẹ wá pẹ́nu bedroom tó bá yẹn? Long life and prosperity ẹlòmíì gan ojú báyẹn náà lọ. Tẹ́ ẹ ló bí 3 hours ń bẹ́ẹ̀, kí ló dé sáà ní jáde mọ́ ni?
Pé ẹ ní ṣùgbọ́n ìkà mọ́, èèyàn tó bá jẹ́ kò ní jẹ́ kó ìwà ìbàdí jẹ́.
Kò ní yẹ pẹ̀lú òkò.
Túnmí ìṣẹ́jú ìṣòrí.
Mr. Samuel ń ṣe eré ni.
Ìwọ ló gbá mi lórí àbí ẹlòmíì?
Náà kí ló ṣẹlẹ̀?
Tára yìí ò fẹ́ jèrè tó yọbọ líríkì.
Ìjọba ọlọ́pàá máa kú anybody lónìí.
Ah, mo dáhùn.
Lẹ́nu owó tó gbà lọ́wọ́ mi kan fọ́, ò ní wà comfortable o.
Refurbish Jaiye Kuti, ó ní level idiot. Wọ́n ti pẹ̀lú ẹni ikú máa sáré pa ẹ́.
If no be you, ta ni mo fẹ́ sọ sórí ayé mi fún? Kò tiẹ̀ ní dá fáwọn tó sí foundation lè. Màá jẹ́ kó mọ̀ pé fìlà wẹ̀ ni.
Máa jẹ́ kó yẹ pé mi gangan ni àpẹtẹ̀bí ìyàwó Ọ̀rúnmìlà tójú lé fún mi, òun àti ta ni.